Justice for Mohbad. No justice, no peace. My people, another shocking update for inside this very video wey una wan watch so. This video is real an eye opener. Yes, it's an eye opener. Make e no be like say I dey too talk. Make I allow una make una hear from our guest. She talk am and she still dey stand on her ground. Say nothing wey Wunmi, Elegushi and others wan tell her for inside this Mohbad case wey she go ever believe. My people, things really dey happen for inside life. Make una make sure say una watch every bit of this video, una no skip any part so that una go fit understand, una go fit comprehend, because this one e deep. But before then, make una no forget o, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make you subscribe or click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Make we dive right into the main tori.
Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ kẹ́ mọ̀ ni pé Elégùṣì sọ pé òun ò mọ Wùnmí. Bá ṣe kí n shock yín lọ́sàn-án yìí. The same solicitor lòun àti Wùnmí ń lò ní UK. Ṣé Elégùṣì ló sponsor Wùnmí ní ìtorí Liam tó wà lọ́wọ́ ẹ̀? Solicitor yìí náà ló fún mi ní petition lórí ọ̀rọ̀ Wùnmí ní 3-4 months ago. Ṣé rántí? Solicitor yìí ló fún mi ní petition. The same solicitor náà l'Elégùṣì ń lò. They have a lot of things in common. Ẹ má gbàgbé pé olórí burúkú tó ti bàjẹ́ fún, tó ń ṣàgbẹnusọ fún Elégùṣì, last week ó ń ṣe show. Màá lọ wá fídíò yẹn, màá kọ́ tíbi kékeré yẹn, màá gbé sórí social media kí gbogbo yín gbọ́. Olórí burúkú tó ti gbàjẹ́ fún tí gbèsè ayé ò lè rí, kò lè rí bá ti ṣe, kò lè rọ́nà gbégbà mọ́. Ó dàbí àwọn babaláwo ológun kà èyí tó ti bàjẹ́ fún. Ẹtìmẹ́ tí mò ń sọ, mi ìfẹ́ máa fún wọn ní recognition. Òun ló máa ń kọ́ ti fídíò fún olórí burúkú Elégùṣì oní trainers two left leg. Ṣé ń gbọ́ mi? Bàbá yẹn sọ ní last week tó ṣe show, ó ní Elégùṣì ní kóun kí wọn, ó ní Elégùṣì ní kóun kí wọn, ó ní Elégùṣì sọ pé kóun make sure pé òun look after Wùnmí àti Liam. Ṣe àmọ́ pé tí ọba ti ń sọ̀rọ̀ jù, ó máa ṣì sọ. Kò parọ́ o. Nǹkan tí Elégùṣì bá sọ ní kọ̀kọ̀, òun ló wá sọ ní gbangba. Ó ní Elégùṣì sọ, and I said it and I quote, ó ní Elégùṣì ní kóun look after Wùnmí àti Liam. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi dìyẹn mú. Now ẹ jẹ́ kí n ka lẹ́tà yìí. Dear Oluwabukola Jesse, your statement and blogs alleging the involvement of Dr. Muiz Banire. No, tí Muiz Banire kọ́. Okay. Ah. So ti Banire náà fún mi lẹ́tà. Ìyẹn ti pẹ́, ṣe wọ́n ti pé mo sọ fún yín. Ṣe wípé àti Banire o, àti Elégùṣì, àti Wùnmí, lọ́yà kan náà ló ń lò nílùú òyìnbó. Ṣe ti rí? Ti Banire ni mi tẹ̀wé pé ti Banire ni mo mú. Ẹ tún fún mi, ẹ fún mi ní 1 minute. Ẹ jẹ́ kí n lọ mú tElégùṣì wá. Ẹ fún mi 1 minute. Ṣé gbogbo yín rántí pé mo sọ pé Banire náà fún mi ní lẹ́tà? Muiz Banire. Títí ẹ̀ ní ṣe wípé the same kinní ló ń lò. Títí Muiz Banire ni. Ṣé rántí Muiz Banire? Òun ni solicitor Elégùṣì ní Nàìjíríà. Ṣé rántí? Muiz Banire, òun ló ń bá Elégùṣì kọ lẹ́tà, petition letter. Ṣé ń gbọ́ mi? Muiz Banire, òun ni ó ń bá Elégùṣì kọ petition letter. Bẹ́ẹ̀ ni, last last èmi ni máa pa gbogbo wọn, wàhálà mi ló máa pa wọn. Tí Muiz Banire ni, tí Elégùṣì ni, àwọn olórí burúkú. Now, ṣe rí pé solicitor kan náà ni tí olórí burúkú Wùnmí mo ti yà yẹn, ìyẹn ò, ìyẹn is a non-living thing. I'm not gonna give attention to that. Ẹ rí pé mo post yẹn. Ṣe ń gbọ́? Yeah. Now, tí Muiz ti kọjá sómi ní ká yẹn, mo ní yẹn bíbá gbogbo ẹ̀ mo ti mú fọlọ́pàá. Tí Elégùṣì lélẹ̀, ẹ jẹ́ kí n ka tElégùṣì lélẹ̀. The letter was dated on the 20th of June 2024. Ṣé ń gbọ́? Ó ní, your statements and blogs, that is the title of the letter, the letter. Your statements and blogs alleging the involvement of His Royal Majesty Oba Saheed Ademola Elegushi in the death of Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad. Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́. Now, the letter reads, bó ṣe kọ lẹ́tà yẹn. We are the solicitors to His Royal Highness Oba Saheed Elegushi, on whose instruction we write this letter. Our instructions show how you have been harassing our clients and making utterances damaging his reputation. He has no reputation, which amount to defamation of his character. We understand that through comments you have been making on your blogs like Bukky Jesse, you expose Oba Elegushi, you allege our client is involved or complicit in the death of Mohbad on the 12th of September 2023. When you know quite well this is false, you reference a petition said to be written by late Mohbad seeking the assistance of the Nigerian police and stating he was assaulted by Samson Erinfolami Balogun, aka Sam Larry, and others on the 25th of June 2023. And that during the assault, Sam Larry is alleged to have stated he works for our client, who asked him to deal with him, the late Mohbad. Despite being aware that nowhere in the alleged petition is our client. Our client was mentioned that the palace on the 14th 20th, the son Samson Erinfolami, and not being a member of the royal family and not working for either royal family or our client in any capacity, and calling for a thorough investigation into the death of Mohbad case. You continue peddling your false and damaging allegation that our client was involved in Mohbad's death through your blogs and comments in February 2024 and April 2024 thereafter. This letter is sent firstly as a warning, considering under the Protection from Harassment Act. Your behavior towards our client is knowingly intended to and did cause him harassment, alarm, and distress. We therefore request you to desist immediately from such further comments and harassment, failing which our clients reserve the right to make a report of your conduct to the police. Oh, ní ṣoríire tó bá make it. Secondly, and most importantly, your conduct amounts to defamation of our client's character. Mumbo. However, on account of our client's status in community and for pure sensational with a view to improving your viewing figures, you maliciously defamed our client, alleging his involvement or complicity in the death of the late Mohbad, by reportedly telling your listeners and broadcasting that our client is involved or complicit in the unfortunate death of late Mohbad. You give your listener the clear impression that our client is involved or complicit murder with a view to lowering his esteem in the eyes of the public. Our client, being a king and leader in the community, has suffered damage by your defamation. Our client demands 4 p.m. Ẹ bá gbọ́, ibi tó funny sí mi jù ní. Our client demands by 4 p.m. on the 4th of July as an immediate effect to retract and correct and apology to our client to restore his reputation. Wọ́n ní by 4 p.m. on the 4th of July. Wọ́n ní kí n correct. Wọ́n ní kí n apologize. Wọ́n dẹ̀ ní kí n bọ́ta, kí n restore reputation Elegushi. We therefore request you make the broadcast a statement correcting the impression you have given the public. Mumbo. Do you work alone or you have a big office in London?
I don't understand the relevance of that.
Okay. Anyway, I got a letter from you.
Okay. What's your name?
My name is Oluwabukola Elizabeth Jesse. I reside in Manchester.
Okay.
Can you remember that name?
I think I may have seen details about the name.
Okay, do you want to make a search or can I continue?
Yes, you can continue.
Okay. I got a letter from you. You are representing. Hello?
Hello? Sorry, I mean, you caught me in the middle of something. I'm just trying to.
Okay.
Can you give me 1 second, yeah?
Okay.
Hello? Yeah. Sorry, I was in the middle of something when you called. So yes.
Okay. The letter was dated on the 20th of June 2024. And in the letter, you stated, are you the solicitor in this company? Or do you?
Well, I'm a solicitor in this company, yes.
Okay. So in the letter, you stated that I accused Elegushi of Mohbad's death. Can you, or do you want to bring your own copy so that you can read what I'm talking to you about?
Okay, let me call. Just give me 1 second, right?
Okay.
Let me call for the file. One of my colleagues dealing with it and get the file.
Okay. Okay. Thank you.
Okay, yeah, it's okay. Yeah, I think I've seen the file now. Yeah.
Okay. So you can see the letter with you, the one you sent to me, abi?
Yeah, I've called for a copy of the file so I can see one of the letters. Yes.
Okay. Yeah, I'm sorry. I don't want them to say maybe I did not talk to you. I'm representing the public. And I don't want them to think I did not talk to you. So that's why I'm calling. We are not going to say something defamatory or something that is going to attack anybody here. Are you okay with it? Or you want me to cut? I don't want to talk to you in private. Please.
Well, yeah, madam, I think you are, from what I can in the file, you are a blogger or something like that.
Yes, I'm not a blogger. I'm a voice for the voiceless.
Okay. Now, this is a letter that was sent to you, a legal letter. May I just suggest that you respond to the letter? That would be better than you calling and putting me on live chat.
Okay, let me tell you, sorry, sir. Let me tell you why I'm not going to respond to that letter. Because all what was in the letter was lies. So you told me, in the letter you said I should make an apology of everything I've said about Elegushi before the 4th of July. Now I want to ask you a question. Do you want me to send a petition whereby Mohbad puts the name of Elegushi? That was why his name has been mentioned all over the world. If you want Yeah, I told him.
Hello? Hello?
Hello, sir.
Yeah, Miss Jessie, as I said, I shouldn't, we sent you a letter, a solicitor's letter, right? Now, I understand you know your rights. Now, the appropriate thing for you is to respond to the letter, and let's do it that way, okay? I cannot be on live chat with you.
Okay, let me quickly ask you a question.
Inappropriate.
You said I should apologize, and I don't want to apologize. So how else do you want me to respond?
Just write anything you want to write. You got the letter.
Okay.
Respond to the letter.
Okay, and I'll send you copies.
Thank you, Papa.
Okay, that's fine. Thank you. Bye-bye. Thank you. Saheed ti pè. Saheed ti pè. Saheed, ẹpọn ẹ, mo máa já báyìí, máa fi sọ ọrùn ẹ mọ́ bàtà ẹ. Saheed ti pè. So náírà solicitor lẹ́sìn ẹ̀sìn lọ pè mí ní bú bọ̀dá yẹn. Bọ̀dá yẹn ọ̀rẹ́ mi. Saheed, the petitionist will petition the petition. Saheed, èmi gan wá lo A2 sí, máa fi petition ẹ̀. Mi ní bú A2, A2 iṣẹ́ ìlú ń ṣe. Àbí kò yé yín?
Mi ní bó ètù, iṣẹ́ ètù ló ń ṣe. Abẹ́ ẹ̀gbọ́n mi. Saheed, màá petition ẹ. Nínú petition yẹn, màá béèrè lọ́wọ́ ẹ pé kí lorúkọ ẹ wá nínú petition pé Mohbad sọ pé tóun bá kú kọ́ mú ẹ. Saheed, mo ti sọ fún ẹ, kóbìnrin tó àtọ̀rìn, kọkùnrin tó àtọ̀rìn, ká wo ẹni tó máa lómi lẹ́yìn lẹ́sẹ̀ jura wọn lọ. Saheed, mo ti sọ fún ẹ, ibi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa sọ́fà. Saheed, wàá ló béèrè tó bẹ́ẹ̀. Now, ẹ mọ bí tí mo ti ní problem pẹ̀lú Saheed. Èyí tó fi ń mú gbogbo èèyàn tó fi ń petition. Nínú petition tí Mohbad kọ, inú petition yẹn, Mohbad kọ orúkọ àwọn èèyàn mẹ́rin síbẹ̀. Wọ́n ní wọ́n ló rán àwọn iṣẹ́. Why can't you petition those people? Oh, ṣe petition Sam Larry. Oh, ṣe petition Ẹlẹ́lẹ́. Why are you petitioning people that are fighting for justice? Saheed, sórí pé mo sọ pé ó daft dáńkó ara wa ní ìjìnlẹ̀ pampam. Saheed stated in that petition, he said, Sam Larry sọ pé wọ́n ló rán wọn kọ́ wọ́n máa na òun tí wọ́n máa fi pa òun, Saheed Elegushi. And because of what we saw in that petition, that was why your name was mentioned worldwide. And the police were trying to cover you. Mohbad wrote the petition, they never responded to the petition. The same thing they are doing to Mohbad's father right now and the people that are fighting for justice. Àbí nǹkan tí mo sọ yé yín? Sam Larry said, all stations settled, all claims closed. Òkú òkín báyà rè rojọ́. And Sam Larry, Ìyábọ̀ ló jẹ́ ká mọ̀ pé Sam Larry is close to you. And in Mohbad's petition, Mohbad stated, Sam Larry sọ pé Kélégùṣì máa Elégùṣì sọ Elégùṣì ló wá àwọn ń bọ̀, sorry. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Èèyàn kan ní BJ speak Yorùbá, English is bitter. Ṣé ń gbọ́ mi? Nínú statement yẹn, Sam Larry sọ pé, no, Mohbad sọ pé Sam Larry sọ pé Elégùṣì ní kó máa lé àwọn kiri àfi tó bá pa òun. Èyí tí Elégùṣì fún inú gbogbo àwọn táwọn wá justice, why Elégùṣì kò petition Sam Larry kí gbogbo wa rí? Sam Larry, ibo ni mo ti bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀? Sam Larry, instead of them to tell me ipe kí n wá stop, kí n wá apologize, Sam Larry ni kó wá stop, kó wá apologize, because Sam Larry ni Mohbad sọ pé ó sọ pé Elégùṣì ló ní kó wá pa òun. Am I communicating? So why is Elegushi coming after us? We are just following what we saw in the petition. Abẹ́ gbọ́ mi? Nípa paternity Liam, ṣé ń gbọ́ mi? Spending sọ pé ìgbà tó ń bọ̀ láti ibi tó ti lọ ṣe show, ṣé ń gbọ́ mi? Spending ni wọ́n jáde lẹ́ni. Ó ní as a matter of fact, Wùmí fẹ́ bọ́lẹ̀. Ó ní kò wá bọ́lẹ̀ mọ́, ó ló wá make phone calls. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùmí, ṣé ọba ló ń pè àti gbogbo àwọn tó fẹ́ wá pa Mohbad? Immediately tó make phone call tó la gbọ́ pé Mohbad kú. Mo gbé fọ́tò kan síta, màá tún fi wọn gbogbo yín sìn. Let me check. Ìyá Mohbad said, and I quote, Ìyá Mohbad sọ pé Monday ni Mohbad kú. Ìyá Mohbad ò ṣì sọ o. That was not a slip of tongue. Ìyá Mohbad said, and I quote, ó ní Mohbad died on Sunday. Sorry, on Monday. Èmi náà sọ fún yín, òkú tí òòrùn tó bá yẹ pé lóòótọ́ Tuesday tí Wùnmí sọ pé Mohbad kú ló kú, kí ni bàbá embalmer Darosha, kí ló embalm fún òkú tẹ́ ẹ̀ fẹ́ jẹ́ kó rùn? Kí lẹ embalm ẹ̀ fún òkú tí ò tí pé 24 hours? Kí lẹ embalm ẹ̀ fún? So definitely Monday ni Mohbad kú. Wọ́n try láti package ẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n try láti package ẹ̀, láti jí gbogbo nǹkan tó fẹ́ jí. Ìtorí ẹ̀ ló ṣe pé lọ́ọ̀yà.
Wá. Wọ́n jí gbogbo nǹkan tó fẹ́ jí tán. Wọ́n change signatures. Wọ́n kó gbogbo owó Mohbad, gbogbo jewelry Mohbad, everything ni Wùnmí kó. Fóònù Mohbad, Wùnmí kó gbogbo ẹ̀. Ó bà gbogbo CCTV jẹ́. Monday tí Mohbad kú, ṣe gbogbo yín rántí? Ìyá Mohbad sọ, mo yìí bọ̀ wá ṣe full show. Ìyá Mohbad sọ, ó níjọ́ Monday yẹn, òun kọ́kọ́ pé Wùnmí, ó lóun lálàá, ó ní Wùnmí ní kò sí nǹkan kan. 2 hours later, Wùnmí pè, "Mummy, nǹkan kan ti ṣẹlẹ̀ o, ẹ̀ ní rògbò ọmọ o, ẹ̀ ní rògbò ọmọ o." Monday ló ṣẹlẹ̀ tí ìyá Mohbad dẹ̀ correct. That was not a slip of tongue. Wùnmí tún package gbogbo ẹ̀, ó tún sọ pé Tuesday ló kú. Àwọn ọlọ́pàá olórí burúkú yìí, àwọn ominikùn, wọn rí nǹkan kan ṣe sí. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ẹni tó bá ní nọ́mbà Spending, ẹ bá mi pe Spending, kẹ bá mi confirm nǹkan tí mo fẹ́ béèrè. Mo ń bọ̀, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ní sùúrù, mo fẹ́ sáré fi nǹkan kan wọ̀nyí. Oh, sorry, ẹ sáré fi nǹkan kan wọ̀nyí. Àìjọ́ wo mo ṣe fídíò yẹn? Ẹ jẹ́ kí n rí fídíò yẹn, fídíò tí kíní ti kọ́ yẹn. Ìjọ́ wo mo ṣe ẹ̀? Ok, má worry, má lọ sórí IG, má lọ wo lórí IG. Ṣe má rí láìjì ṣá? Yeah. Now mo fẹ́ fi nǹkan kan wọ́n gbogbo yín. Ẹ wo fídíò yìí, ẹ lè má rí dáadáa. Ẹ wo ẹ̀yìn bí scarf ya Mohbad yẹn, ẹ wo railings yẹn, gbogbo ẹ̀ kán ni. Ṣégbà tó ń na Mohbad, ṣe rántí pé ẹ wo bẹ̀yẹ? Ṣé gbogbo yín ti rí? Ẹ wo railings yẹn, ṣe ti rí? Gbogbo ẹ̀ kán ni. Ṣe ti rí? Ṣé gbogbo yín ti rí? A responsible mother, irin gate ò ní kọ́ńbi tẹ́tí ń tọ́mọ kẹfílẹ̀ bẹ́yẹn. Àtọ́tilétọ̀ ni Mohbad, owó wà lọ́wọ́ ẹ̀. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, owó wà lọ́wọ́ Mohbad. Èlò ló ń ṣe rí yẹn? Ìjọ Monday nínú yẹn kan. I'm telling you for free now. Ibi tó ti ń na Mohbad, wọ́n pa wọ́pọ̀ pa Mohbad ni mò ń sọ fún yín. Wọ́n na Mohbad débi pé ẹ lọ wojú Dàróṣà, ẹ lọ wojú àwọn tó wà nínú mọ́tò yẹn, ojú wọn wú. And black man ló ti kọ́kọ́ sọ, ó ní there was a fight. Ẹ bá wa pé àwọn tó wà nílé, kí ló kọ́ rail yẹn? Ẹ lè sọ fún mi pé bí rail yẹn ṣe rí nìyẹn láti ìjọ tó ti ń gbénu bẹ̀ kọ́ má tún ṣe. Ibi tọmọdé ń gbà, ibi tí gbogbo èèyàn ń gbà, ó wà dangerous. Kí ló kán rail yẹn? Ta ni Wùnmí pè ìgbà tó wà tí Mohbad ń sọ̀rọ̀ paternity nínú mọ́tò? Ta ló ń pè? Spending ló sọ̀nà. Ó nígbà tó ń jà, ó fẹ́ bọ́lẹ̀. Ìgbà tó ń dé roundabout ilé wọn, ó ní kò wá bọ́lẹ̀ mọ́, ó wá make phone call. Ta ni Wùnmí pè lóru yẹn? Ṣé torí Mohbad ti mọ̀ ẹ́ pé òun kọ́ ni paternity ọmọ? Ó ti mọ̀ tẹ́lẹ̀ náà, ó kàn gbé sára ni. You think say I no dey see too many things ìmọ̀lẹ̀, many many things. Oh, why you think say I no dey see?